They cannot release Baba Ijesha. Baba Ijesha must face every single consequences of his action.
Káàárọ̀, ẹ̀ka sàn, ẹ̀ka alẹ́ àbí tẹ́ tí ń bọ̀ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Madam Ọba láti wá ti jáde tán báyìí o lórí gbogbo awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó àti Just Adétóun. Madam Ọbanla ní ní tó ṣẹlẹ̀ ní pé ní tí Princess tà fún Ìyábọ̀ Òjó àti Just Adétóun, òun ni wọ́n gùn lé lórí o, kò ń ṣe òkodoro ọ̀rọ̀ ni o. Màmá ìwà tú kòkò désàlẹ̀ iṣu pé ẹ tábà tiẹ̀ ní èèyàn jí ju tọwọ́ ẹ lẹ̀, ó ti ju tọwọ́ ẹ lẹ̀, ṣé kó wá lọ sẹ́wọ̀n gbére ni? Ìyá ìtú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ o lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ẹjọ́ ẹjẹ́ àgbọ́lẹ́nu Madam Ọbanla.
Princess, kí ló tún fẹjọ́? Ṣé kó padà sọ́hùn ni? Àbẹ́wọ̀n tó lọ yẹn, ṣé kó lọ kú sọ́hùn ni? Ṣé kán pa síbẹ̀ ni? Ẹni bá ti ṣẹ̀wọ̀n, tó bá ti dé, even nílùú òyìnbó, tó bá téèyàn bá ṣẹ̀wọ̀n, tó bá ṣe nǹkan tí ò dá, tó bá ṣẹ̀wọ̀n tí ó gbá dé, àwọn èèyàn wọ́n máa fà mọ́ra. Ẹ̀yin tẹ̀lé ni wọ́n celebrate, ṣé kò wọ́n máa celebrate, wọ́n máa fà mọ́ra. Ìyẹn lẹ máa fi mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́, àwọn èèyàn nífẹ̀ẹ́. Nǹkan tó kà mọ́ yẹn ni àwọn èèyàn ò fẹ́. Ẹ̀yin èèyàn ò kí máa ń ronú lórí social media yìí ni. Tẹ́ bá ń ronú lórí social media ni pé nǹkan máa ń sọ pé ẹnìkan ṣe nǹkan tí ò dáa, ẹlòmíì máa rò pé bóyá wọ́n hate òun. Wọ́n hate ẹ̀, nǹkan tó ṣe yẹn ni wọ́n fẹ́. Tó bá ń ṣe nǹkan tí ò dáa, táwọn bá ní kíní yóò dáa o, kíní yóò dáa o, tẹ́ jẹ́ pé àwọn tó ń sọ pé kíní yẹn ò dáa, àwọn náà pọ̀ jù. Tètè mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa. Bàbá Ìjẹ̀ṣà, ó ti lọ, ó ti padà. Princess, kò di wẹ́lo, àfẹ́ gbọ́mọ́, kò di wẹ́lo. He is starting a new life. Ẹ lè ní torí pé ó ti lọ ẹ̀wọ̀n àbí pé kí ni ṣé ẹ ok, ẹ fẹ́ kọ̀ọ̀kan pa. Ṣebí wọ́n travel, ó gba UK lọ, àbí bẹ́ẹ̀ náà lẹ gbogbo yín náà lẹ clean tó. Ẹ jọ̀ọ́, ẹ má finú wa mọ́ jẹ́. Èyí tí kálukú, ẹ má máa fi ọ̀rọ̀ ara yín, ẹ má máa fi jàjà wèrè ń bí lórí social media mọ́. It's okay, kó di wẹ́lo. Ìjọ wo ló sọ̀rọ̀ gbẹ̀yìn? Kí ló ń sọ? Àwọn èèyàn ò gbọ́ nǹkan kan, wọn ò gbóhùn ẹ̀, wọn ò gbóhùn ẹ̀, àgbóhùn ẹ̀, ohùn ẹ̀ hàn létí wa tẹ́lẹ̀. Àwọn èèyàn ò gbóhùn ẹ̀. Nobody knows whether kínní. Ọlọ́run ló mẹjọ́ dá. Torí ẹ̀ wọ́n fàdíyà, wọn ò fàdíyà. Máa ń dúró ló bá ti dọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, máa ń ga tán mi ni, máa ń ga tán ni. Torí mi nífẹ̀ẹ́ tó máa di ọjọ́ ọ̀la kan tó ẹ máa nagi mọ́ mi lórí. Ó lè má jẹ́ yín, kó jẹ́ ọ̀rọ̀ ẹnu ló máa nagi mọ́ yàn lórí. Mi ò ń dá sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ anyhow. Ohun tẹ́ ẹ sọ, ohun tẹ́ ẹ gbé wá la rí. Àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, à sí ń bẹ̀. So ó dẹ̀ ti lọ ẹ̀wọ̀n, ó ti dé. So tó bá tún èyí tẹ́ tún wá mú wáyìí, wọ́n máa nírọ́ ló pa, wọ́n máa ní nǹkan mi wà bẹ̀ tó ìjọ ló ti sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ìlú tẹ́lẹ̀. Ìjọ ló ti sọ̀rọ̀ pé kíní ó wá ń pe governor. Kí ni governor fẹ́ ṣe? Kí ni governor ṣé? Governor Sanwó-Olú àbí àwọn ìjọba Èkó, ta ló fẹ́ kọ́ ọ̀kan tó ní kó kọ́ yẹn? You are just talking trash here. Ẹ máa bá ẹ fẹ́ máa nail àwọn èèyàn, ẹ fẹ́ bá yé àwọn èèyàn jẹ́ nítorí pé ẹ fẹ́ máa bó ṣe ṣe ó ń jàjà rẹ ni. Nǹkan mi wà ń bẹ̀. Ẹ lọ wá bí jókòó sí, lọ wá bí jókòó sí. Owó mìíràn kówó rẹ ni. Ẹ dẹ̀ ẹ máa ṣe bí ìgbà tó jẹ́ pé ojú kìnnà. Ẹ lọ wá bí jókòó sí, kẹ pàtẹ kí náà tí kẹ gbé kíní kò wájú wá ń bí. Má máa gbé ọ̀rọ̀ wá síbí, kẹ má máa ṣe bí ìgbà tó jẹ́ pé you hold the social media, you can control everybody. You can. Orí gbogbo akọ́ ló dàrú, orí gbogbo akọ́ ló dàrú. So bó ṣe lọ sẹ́wọ̀n yẹn, kó dẹ̀ kú síbẹ̀. Ṣé kán pa ni? Ṣé ká lọ pa ni? Àbí ṣé kán lọ yẹgi fún ni? Ó bá ti mọ yẹn ṣe wá ti appeal ẹ̀ ń gbà yẹn pé ẹjọ́ tán dá ẹ̀ ò bá ní kán fún lẹ́wọ̀n gbére. Ẹ wọ ẹjọ́, ẹ lọ wá bí jókòó sí, kẹ kúrò, kẹ wá bí lọ jókòó sí. Bàbá Ìjẹ̀ṣà, má yẹ káwọn èèyàn, má yẹ kán kó tiwọn anybody báyìí. Ó ti ṣẹ̀wọ̀n, ó ti dé, la ojú ẹ kó lọ sun oorun míì tí oorun sùn, téèyàn ń sùn.
Kó sun oorun míì téèyàn ń sùn, kó wo one two three, kó wo wájú, kó wẹ̀yìn. Do you understand? Kó wo wájú, kó wẹ̀yìn. Ẹni tẹ́ bá ti gbọ́rọ̀ yín jáde, tẹ́ bá ti rojọ́, tẹ́ bá ti ṣe, ẹ̀yin èèyàn yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Most people, most of these people, they are on social media to destroy ara wọn ni, most of them. Ṣé o gba àwọn tẹ́jọ́ ṣe case Bàbá Ìjẹ̀ṣà, Princess, ṣé gbogbo ọ̀nà ṣe dáadáa sí ẹ? Most of them doesn't do well to you. Báwo ò bá rí kẹ má sọ fún wa, àwa gan rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, a rí ojú òdùn wa. Ẹ ti lọ parọ́, ẹ ti lọ kúkú kíní, ẹ ti mú gbogbo ẹ ti mú mọ́ra wọn. At the end of the day, nǹkan mẹ́ta máa ṣẹlẹ̀. Ẹ wá máa fi body language, ẹ máa bá yín fi sọ̀rọ̀. Ṣe rò pé ojú ń dùn wá ni? Ojú òdùn wá náà. Let's be sincere and let's be realistic with ourselves. Princess, ohun tó tà fún Ìyábọ̀, òun ni Ìyábọ̀ ṣe fẹ́ kúlé lórí. Ohun tó tà fún ni. Ṣé Ìyábọ̀ bá ń gbénu lé? Ẹ wo lédi tó ń pè ní ọmọdé tó wùn. Ohun tó tà fún wọn ni, òun ni gbogbo wọn fẹ́ kúlé lórí. Go and find somewhere to sit down. Bàtí wàá tí wàá Ìyábọ̀ ìyá kí náà ti ń pè tí wàá bàbá Ìbàdàn àbí kí ló bàbá Ìjẹ̀ṣà ṣe ń ṣayé, nobody knows, nobody was there. So go and find somewhere to sit down. Go and fight your miserable battle. Ẹ wá bí wọ́ sí. Ẹ yé dà lúrú mọ́. Ṣé kàn lọ, ṣé kàn fún ní firing square ni, àbí kàn fún ní ẹ̀wọ̀n gbére? Àbí kàn fún lẹ́wọ̀n gbére? Gbogbo ẹ̀yin tẹ́ jàjà yẹn, gbogbo bí kíní ẹ̀ ṣẹlẹ̀, ìwọ tọ́rọ̀ kàn gan, nobody is mentioning your name. They kept mentioning ẹ̀yàn kan ṣoṣo náà ń pè. Ohun tó dẹ̀ ta fáwọn èèyàn làwọn yẹn wá sórí social media tó ń wá ṣe. Àwa wá wò yín àti rí everybody ti ẹ wo, please. Tó bá dẹ̀ wọn Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà bọ́ síta káwọn èèyàn máa fi àjàjà ayé wọn. Jẹ́ kó máa fi àjàjà ayé wọn. Nígbà tó lọ sẹ́wọ̀n, nobody wo gbogbo everybody, wọ́n ti form group lórí ipò lọ sẹ́wọ̀n, wọ́n ti form gang, wọ́n wá fi àjàjà battle, underground battle ayé wọn. Lọ béèrè, kó máa béèrè pé nbọ náà bá dé, mélòó náà jà tó fún ni o. So you have to go and find somewhere to sit down. Make sure you pack all the pieces, gbogbo pieces and miserable life bí gbogbo ẹ ṣe scatter. Make sure you kó ara ẹ. Bí mo ṣe wà yọba ní Elizabeth, kí wọn máa sọ fún mi pé tẹ bá fẹ́ ṣe kíní kan, ẹ pè mí fún. Nobody will. Ọba lẹ́ lórúkọ mi ń jẹ́. Tó bá dẹ̀ wọ́n bá fẹ́ fún ẹ ní nǹkan kan, àwọn tó ti mọ̀ ẹ́, orúkọ ẹ fún wọn l'account inbox ẹ, wọ́n bá fẹ́ràn ẹ lọ́wọ́, àwọn tó bá lọ́ọ̀fọ̀ èdè ìràn ẹ lọ́wọ́. Kò ṣe kí wọ́n máa gbé ọ̀rọ̀ ẹgbà lórí platform kan káàkiri, kán máa rọ̀rọ̀ ẹ lọ́rọ̀ ká platform káàkiri. Justice kan tí ò lọ bì kan, justice mélòó lẹ́rí tẹ́ ti gbà? Ẹ má wá sórí social media máa ṣe justice for kìíní kan, justice láti bo síbo, táwọn kan fi tó fi ń fúnra wọn lówó, tó fi ń kówó sápò. Severally mo ti sọ fún yín, àtilẹ̀ látilẹ̀ látilẹ̀ látàyè afẹ́gba nation, mo bọ́ sórí social media, mo ní ẹ̀yin èèyàn, ẹ rò ṣe kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn máa fi àwọn kan fi ẹ̀rí ìṣara wọn ni. Òun ló fi jẹ́ pé ọ̀tá tèmi máa pẹ̀lú iṣẹ́ mi ò rán yàn. Tẹ́lẹ̀ bá ti rí pé wọ́n ń bú mi bì kan, á lọ join wọn bẹ̀. Láti orí justice fair nation ni náà gbogbo ti ń wá. Èmi ò dẹ̀ ń kíà, torí ẹni tí ò jẹ́ gbì òǹkú gbì. Wọ́n wá ń kóra wọn jọ káàkiri káàkiri káàkiri. Tó bá rí platform kan, bá rẹ́nìkan tó ń bọ́ bá lájà, wọ́n lọ bẹ́ẹ̀ nìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy.
Arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.